Fọlá la gbé wá sórí ètò lẹ́nìí. Fọlá, alpha now.
Ọmọ yá mi.
Ẹ̀jẹ̀ we gather day now.
Lọ́la nìkan.
Báwo ló ṣe feel nígbà tá a pè é pé kó wá sórí ètò yìí?
Feels good.
Ó ní àwọn ìbéèrè tá a fẹ́ bi ẹ́, ṣé ò ní bá wa jà lórí àwọn ìbéèrè yìí?
Manager.
Ṣé o ti níyàwó?
This music na my ìyàwó.
A gbọ́ pé o like obìnrin gan, kí ló lè sọ sọ́rọ̀ yẹn?
Ṣé Mẹ́ka dé máa lé?
Béèyàn lè báwo dáhùn question tàbí ẹ jàre, àbí sọmọdé sì ṣe ẹ ni?
Ọmọdé ò ṣe mí mọ́.
Gẹ́ẹ̀ta rí pẹ̀lú ẹ nínú last video ẹ yẹn, níbo ló ti pàdé ẹ̀?
Lórí títì.
Ṣé ọmọ gẹ́ẹ̀ta ń sọ ṣá, ṣó kúrú ni àbó ga?
Ó ga.
Òótọ́ ni, ó ga. Ṣó ní original girlfriend yẹ?
No be original.
Ó ga o. Tá a bá ní ká wò, nínú ọ̀sẹ̀ kan, ọjọ́ mélòó ló fi ń ṣe ṣìnà?
Every day.
Àà, ọmọ tá a rí pẹ̀lú ẹ ní last year, báwo nìyẹn ṣe jẹ́ sí ẹ?
My lady o.
Ṣé a lè rí ọmọ yẹn ká fi confirm pé ẹ ṣì ń fẹ́ra yín?
If you come with me.
Rárá o, ṣé for life lẹ́fẹ̀ẹ́ fi máa ṣe ṣìnà ni?
Whether you like or not.
Ṣé nǹkan kan wà tó lè mú yín stop ṣìnà ṣá?
Jẹ̀dí jẹ̀dí.
Ẹ̀ẹ́n, àsọ̀bẹ ní àṣà lè gbọ́mọ kan fún yín.
Gbàngbé wálé mi.
Pẹ̀lú gbogbo àwọn ọmọ tẹ́ ti fi fine boy là, àwa gan ò lè gbọ́mọ kankan fún yín.
Let bygones be bygones.
Àti gbọ́, inú wa dùn pa pè yín, ẹ̀dẹ̀ wá.
I have to go.
Àti ẹ̀ ti parí ètò tó, ẹ̀yin ará ilé, ó tún dìgbà kan ná.